Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Mo kí gbogbo abiyamọ ayé. Tó bá ṣeé ṣe tí àwọn abiyamọ tọ̀run náà bá tún gbọ́, mo kí yín o. Mo kí ọmọdé, mo kí àgbà, gbogbo ìwé ilẹ̀ Yorùbá, mo kí yín. Ẹ kú dédé wòyí, ẹ kú dédé wòyí. Yóò dára fún yín, yóò yẹ yín, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Àjíǹde ara yóò máa jẹ́ fún gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi ojú àwọn aṣebi ilẹ̀ Yorùbá hàn. Tọ́lọ́run bá ń ṣe rere, àwa ọmọ ènìyàn àní ibi lọ́ba mi ò kì í ṣe. Bẹ́ẹ̀ ni ó wá mú mi rántí ọ̀rọ̀ Bíbélì kan tó ní nígbà tá a rò pé ó ń bá wa jà, inú rẹ̀ ń dùn sí wa ni. Nígbà táwa rò pé ó ń bínú sí wa, ìgbà tí à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, kó ti bọ́ sí, kó ti bọ́ sí, àṣé ó sì ní àwọn àfọ̀mọ́ kan tí ọba òkè tó fẹ́ ṣe nínú Yorùbá táwa gan ò mọ̀. Ìyá mi Kẹ́misọ́lá ọmọ tó yìnbó, yọ̀ wọ ẹ̀kọ́ mẹ́kọ́ ọjọ́ 3. Àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé, àṣírí yín ò ní tú. Àjíǹde ara yóò máa jẹ́ ìyá mi. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Agbéraga ènìyàn, àtàbànijẹ́ ènìyàn, oní òǹrorò ènìyàn, àtàláìbìkítà ènìyàn tá a bá fi jolórí láwùjọ yìí máa ń ba àwùjọ jẹ́ ni. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń pòǹgbẹ fún orílẹ̀-èdè wa, ohun tó sọ́bọ̀ sọnù lọ́wọ́ àwọn bàbá wa tipẹ́tipẹ́, tí àwọn bàbá wa kan tòde òní dìde láti ṣàwárí ẹ̀. Ṣùgbọ́n ó jẹ́ ó ṣe ní láàánú pé àwọn kan wọ́n dúró sínú òkùnkùn, wọ́n ń tabà sínú ìmọ́lẹ̀ Yorùbá. Àwa dẹ̀ ń pè wọ́n ní èèyàn gidi, ṣùgbọ́n àwa ò mọ̀ pé òǹrorò ènìyàn, apanilẹ́kúnjayé ni wọ́n. Ọmọ ọkọ la pè wọ́n, àwa ò mọ̀ pọ́n máa lè pọ́nbélé ayé òun àtọ̀run ni wọ́n. Àwa rò pé lóòótọ́ ojúlówó ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n ìwà wọn, ìṣe wọn, ó wá ń fi hàn lójoojúmọ́ wípé àwọn eléyìí àdàmọ̀dì ni wọ́n. Ẹ mọ̀ kan tí Yorùbá máa ń pè ní àdàlú, àdàlú ni wọ́n nínú àárín Yorùbá. Ó ti pẹ́ tí mo ti máa ń sọ, tábàdẹ́ni tó pera rẹ̀ lọ́mọ Yorùbá tó dìde tó ń ṣe lòdì tí ń tà ń pè ní ìgbédìde Yorùbá, ọmọ àlè ni. Tàbí tá a bá rí ọmọdé kan, tá a rí àgbà kan tó jẹ́ wípé àwọn tó dìde pé ìran Yorùbá gbẹ́dọ̀ kúrò nínú oko ẹrú Fúlàní, tó jẹ́ wípé ibẹ̀ gangan lòun wá jókòó tí tó ń ṣe tánà dí wọn, irú ẹni bẹ́ẹ̀ yìí ṣe ọmọ ọkọ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣírí tó ń tú. Àdúpẹ́ fún ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kì í ṣọgbọ́n ènìyàn, bẹ́ẹ̀ ni kì í ṣe mímọ̀ ṣe wa. Brother mi Emmanuel Abe, you are welcome. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ọba mi, ọba tó gbọ́n, ọba tó mọ̀ ọ́n ṣe, ọba tó ń jẹ́ èmi ni, ọba tí ń fèdí aláṣejù síta tá a máa fi mọ̀ ọ́, àwọn tí ò jẹ́ nǹkan kan tán pera wọn ní nǹkan, òun ló fi jẹ́ pé gbogbo ohun tí à ń rí yìí la fi rí. In number one, in the history of Yorùbás, a gbọ́ nǹkan tó ń pè ní o. Ẹ lọ wo gbogbo àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tá a ti jẹ ní ilẹ̀ Ọ̀yọ́, a gbọ́ pé ìkan pé wà, oyè kan wà tó ń pè ní ọ̀tún ààrẹ tàbí òsì ààrẹ. Tẹ́ bá dẹ̀ wo oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn bàbá wa nígbà tá a wádìí, wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa wípé olórí jagunjagun Aláàfin Ọ̀yọ́ ni. Ni mo fi wá fi gbogbo àsìkò yìí, mo gbẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ tẹnu mi gbà á, torí wípé ẹ̀yin ọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé àkọ́kọ́, gbogbo wa la mọ̀ tó tú Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ó yé wa nínú ìtàn, àwọn bàbá wa pàtàn fún wa. Ọ̀yọ́ ìkejì, gbogbo wa la mọ̀ tó tútù káàkiri kí Ọ̀yọ́ tó wá tẹ̀dó síbi tó tẹ̀dó sí. Ìlọrin Àfọ̀njá tọ́sọdé Ìlọrin Álímì lẹ́nìí, lára ilẹ̀ Ọ̀yọ́ ní. A mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Ìlọrin torí pé agbàgbàkúgbà láàyè. Brother mi Olúṣọ̀gá ẹni ọlá Matthew, you are welcome. Ó ní sọnù.
Ò ní parẹ́ máyé. Ọlá sojú Ifáwínmi, wọn àjẹ́ kí rí kíní ẹ̀ka dáadáa, yóò dára fún yín. Mo pé ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, torí àti ìjẹ bàbá wa Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ mi ò tí ì jẹ, tá a dẹ̀ gbàgbọ́ láìpẹ́ láì jìnnà Aláàfin mi máa jẹ, tó dẹ̀ máa jẹ bó ṣe yẹ kó jẹ. Mo wá fi àkókò yìí pé ẹ̀yin bàbá wa Òjó Ayọ̀dèjì, you are welcome. Olúṣọlá, yóò dá fún yín. Adébáyọ̀ Moshood, mo pín àkókò yìí pé ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, tálàáfin ò bá sí nílé, ẹ tú àṣẹ pa. Tálàáfin ò bá sí nílé, ẹ̀yin lẹ̀ ń tòlú. Ẹ bá wa rọ Gani Adams lóyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó bá dé pé lóòótọ́ oyè olórí ogun gbogbo ilẹ̀ Ọ̀yọ́ pátápátá ni láti dáàbò gbogbo ọmọ Ọ̀yọ́, kí n má sọ wípé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, láti dáàbò gbogbo ọmọ Ọ̀yọ́, gbogbo Ìbàràpá méjèèje, Ọ̀yọ́ ni wọ́n. Làlátẹ̀, Ọ̀yọ́ ni wọ́n. Ìgbòho, Ọ̀yọ́ ni wọ́n. Níbo ni àwọn Fúlàní ti tún ń ṣọṣẹ́? Ṣakí, Ọ̀yọ́ ni wọ́n. Wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ yín. Ẹni tẹ́ ẹ fún ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, kàkà kó gbà yín làṣẹ ló ń pakún ìṣòro ayé yín. He did not ready to serve the Ọ̀yọ́ people. Tẹ́ bá wo program tó ṣe lánàá, ẹ mọ̀ pé Gani Adams ò ṣetán láti ran ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lọ́wọ́, kí n má sọ pé gbogbo Yorùbá lápapọ̀. Ìṣì ń sọ̀rọ̀ pẹ̀lú ìgbéraga, pẹ̀lú ìgbéraga. Ìṣì ń sọ̀rọ̀ pé èmi ni mo gbọ́ tán, èmi ni mo mọ̀ tán. Gani ló gbójú ní gbogbo ilẹ̀ Yorùbá. So mo fi àkókò yìí pé gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì, we don't want Gani in Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá mọ́. Àwọn ọmọ Ọ̀yọ́ gan sọ pé àwọn ò fẹ́, ọ̀tá wa ní Gani. Tí ìwà ènìyàn ní jẹ́ kẹ́nìyàn ọmọ irú tí ènìyàn máa dà, tàbí kí n sọ wípé ìwà ènìyàn ní júwe ènìyàn láwùjọ. Gani tí ń wọ̀ yẹn ti pẹ́, táwọn kan ti ń mọ̀ pé ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí, irú èèyàn báyìí, irú èèyàn báyìí ni Gani, ṣùgbọ́n táwa kan ò mọ̀. Pẹ̀lú first message tó gbé síta yẹn, ó ti fi hàn lóòótọ́ lódodo pé ọ̀tá ẹ̀yin ọmọ Ọ̀yọ́ pátápátá ni Gani. Ó yí Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn náà ló dẹ̀ fi ń gbéraga. Ó yí Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn ló fi ríra ẹ̀ gẹ́gẹ́ bí untouched. Ó yí Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn ló fi rí pé òun ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ. Ó yí Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn ló fi ríra ẹ̀ gẹ́gẹ́ bí number one ní ilẹ̀ Yorùbá, pé ohunkóhun tó bá fẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá, tí òun ò bá tí ì lọ́wọ́ sí, kò ní ṣeé ṣe. Mo pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin Ọ̀yọ́mèsì, mo pé bàbá wa, ẹ̀yin bàbá wa gbogbo, ẹ̀yin Ọ̀yọ́mèsì. Thank God for all the majority of the Kábíyèsí in Yorùbá land, they are totally reject Gani, pé tó bá lé ènìyàn ní ìgbéraga, ó jogún ẹ̀ ni. We don't need the service of Gani in our midst again. Àìnú mi dùn nígbà tí mo gbọ́ pé láìpẹ́ láì jìnnà, the three OPC tí bàbá Fáṣẹ̀hún reform, New Era, they will join together very soon. Kí la tún wá? We don't need Gani in our midst. Ẹ wo ọ̀rọ̀ tí Gani sọ. Number one, ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, Bọ́lá Ìgè was one time a governor of Oyo State. Ọmọ yín ni Bọ́lá Ìgè. Bàbá Bọ́lá Ìgè ti kú báyìí, bóyá 2001 náà ti pa bàbá Bọ́lá Ìgè. Ẹ ṣírò iye ọdún tí bàbá Bọ́lá Ìgè ti kú. Gani Adams dẹ̀ mọ ẹni tó pa Bọ́lá Ìgè, ó dẹ̀ dákẹ́, kó sọ̀rọ̀. Ìyẹn ni pé ọ̀tá wa ni Bọ́lá ni Gani Adams, torí pé ó mọ ẹni tó pa Bọ́lá Ìgè. Láti ọdún yìí, ọmọ tó bí nígbà tí wọ́n pa bàbá Bọ́lá Ìgè, ọmọ yẹn tó bá jóbìnrin ni a ti bímọ tó ń lé ọkọ. 2001, ẹ bá mi ṣírò ẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ àti bímọ tó ń lé ọkọ. Ìkejì tó dàbí ẹ̀, Sunday Igboho is one of the Ọ̀yọ́ prince.
Sunday Adéyẹmọ Adéníyì kò rájú wọlé ọba omi. Nígbà tá a dé Ìgbòho, bàbá tó wà lórí oyè, the Oníbodè of Ìgbòho land, ó ní tó bá jẹ́ wípé ìyá Sunday Ìgbòho jẹ́ ọkùnrin ni, òun ló yẹ kó wà lórí ìjòkó tó ń wà yìí. Nídìílé bàbá again, ọmọ ọba ni. So ibi tí mo ń lọ ni wípé ọmọ yín ni Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gani ní wípé apààyàn ni, ó tún parọ́ mọ́ ọmọ yín. Gani ní wípé apààyàn ni Sunday Ìgbòho Òòṣà. Ó yẹ ká ẹ wádìí lọ́wọ́ ẹ̀ pé ọ̀nà wo ni Sunday Ìgbòho fi jẹ́ apààyàn. Ṣé meeting tí wọ́n fi pe Sunday Ìgbòho pé ẹ wá, you must take part in killing of Bọ́lá Ìgè, bóyá Gani wà ń bẹ̀? Ókè, ó ní àwọn kan sọ fún òun ni. Gani gbọ́dọ̀ dárúkọ àwọn tó sọ fún pé Sunday Ìgbòho take part in killing of Bọ́lá Ìgè. Gani gbọ́dọ̀ sọ fún gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì, ó gbọ́dọ̀ sọ fún yín o. Ìyá mi Bíọ́lá Ọ̀ṣìn, yóò dára fún yín, ojú òní tí yín màmí. Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, àṣírí yín ò ní tú, àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé ẹ̀ ní sọmọnù. Ó gbọ́dọ̀ ṣàlàyé torí gbogbo ìpinnu Gani, gbogbo ìhàlẹ̀ Gani, gbogbo ìwà tó ń wù yìí, torí wípé ó rí Sunday ọmọ Adéyẹmọ gẹ́gẹ́ bí ọ̀tá, ó rí Sunday Ìgbòho gẹ́gẹ́ pé iyì tó yẹ kóun máa gbà láàrin ọmọ Yorùbá, Sunday Ìgbòho ló ń gbà á. Ẹ má gbàgbé nígbà tí Sunday Ìgbòho ń lọ sílé Gani, before kan tó wá bombard, kan tó wá dabarú ilé Sunday Ìgbòho, wọ́n attack Sunday Ìgbòho ní Gúrú Màrájì. Torí ẹ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà torí ẹ̀ kó padà lù wálé. Ó make sure pé òun dé ọ̀dọ̀ bàbá Páyọ̀ Adébánjọ àti Gani Adams. Nígbà tí Gani Adams máa address Sunday Ìgbòho, ó ní ọmọ ọkọ ni ẹ́, ó ní tó ṣe òun ò lẹ́mìí ẹ̀, òun ò lẹ́mìí ẹ̀, not know pé òun gangan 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 ní igi ọ̀rọ̀kọ tí ń dáná rú, òun gangan ní àwòwọ̀rọ̀kọ̀ tí ń dọ̀bẹ̀ nù. Ó ṣe bàbá mi, ọmọ owó labí, owó ọ̀wọ́ ayín wá ẹ̀ ní wówó tì. Àwọn ọmọ àwọn tèkìtì, àwọn ògo Èkìtì ní Germany nìyẹn. Ẹ wá wo irọ́ tó pa. Bó bá wo ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí Gani sọ wípé wọ́n ní score tó fi ń pààyàn, ìyẹn ò kan àwa. Tó bá wu Táyọ̀ Àyìndé, Attorney General Lagos State, tí Gani sọ wípé òun ní olóyè Bọ́lá Ahmed máa rán níṣẹ́ ikú, ìyẹn ò kan àwa. Ṣùgbọ́n táwa ń sọ ni fún ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, gbogbo ọmọ Yorùbá ń sọ wípé a fẹ́ Gani Adams ní Ààrẹ Ọ̀nà Kakanfò àìdá òjòyè ẹrú tí bàbá wa àná Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ àná Lámídì, ọmọ ikú tí kú ò gbẹ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbẹ́dọ̀ ṣe, tó ti fi ààrẹ Gani Adams jẹ́ oyè Ààrẹ Ọ̀nà agbọ́tàn pé Ààrẹ Ọ̀nà ní rí jẹ̀níwòye àwọn ìbàrìbá, àwọn ọ̀tá ló fi Kakanfò sí, tó fi jẹ́ oyè tó jẹ́ pé oyè tó jẹ́ èsì ó fi ń gbógun ti ọmọ Ọ̀yọ́ ni. Ẹ bá wa rọ̀ lóyè, gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, we don't want Gani Adams. Ẹ rọ̀ lóyè, ẹ rọ̀ Gani Adams lóyè. Èyí tó ṣe ó tó gẹ́, kó yẹ pa ọmọ Yorùbá mọ́. Èyí tó ṣe ó tó gẹ́. Àjọṣepapọ̀ tó wà láàrin òun àtàwọn Fúlàní tó ń pa ìran Yorùbá, Ọlọ́run ti tú àṣírí ẹ. Ọlọ́run ti kí ni? Ó ti tú àṣírí ẹ. Ẹ jẹ́ kí n sọ àlàyé fún yín. Di Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin bàbá mi Ọ̀yọ́mèsì, ẹ̀yin ni mò ń bá wí. Ẹ gbọ́ igbe ọmọ yín, ẹ gbọ́ igbe ọmọ yín. A fẹ́ fojú sunkún ẹnì kankan láàrin wa mọ́. Nígbà tí wọ́n ń pa kúkúrú tó pa gúngùn, Gani Adams lẹ́ni àkọ́kọ́ tó lọ sábà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn bá ṣe kíní tó pe Yèyé Dára ní boyfriend Sunday Ìgbòho.
Yèyé Dára was the first person tó kọ́kọ́ máa pe Gani Adams pé bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, bó ṣe pọ̀ ọmọ Yorùbá lọ́tún, bó ṣe pọ̀ ọmọ Yorùbá lọ́sì, àṣì olórí ogun ilẹ̀ Yorùbá. Ó ní nǹkan tí ò yé yín ni wípé Ààrẹ Ọ̀nà Kakanfò lè dádì dédé jáde síta pé òun fẹ́ jà láì jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ sí ogun fún n tó fi mímú amọ́lẹ̀ ń gbà yẹn nìyẹn. Wọ́n dẹ̀ ń pa lọ́tún, bó ṣe ń pa lógùn náà, pa lọ́yọ̀ọ́ náà, pa lọ́ṣun náà, pa lẹ́kìtì náà, pa lóńdó. Ẹ má gbàgbé ọba Ifọ̀n tó kọ́kọ́ pa, ọba Ifọ̀n lẹ́gbẹ̀ẹ́ Ọ̀wọ̀. Wọ́n pa bàbá yẹn nígbà tí ènìyàn bá gbígbà tó bá pa ẹran. Ẹ má gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, ní St Francis Catholic Church ní Ọ̀wọ̀. Gani claimed that he came from Ondo State. Gani ò sọ anything nípa ẹ̀. Ẹ lọ wo gbogbo ohun tó sọ, kò sọ, kò tẹ̀ wúkọ́, kò tẹ̀ ṣe bí pọ́ùn rí. Ẹni tẹ́ fi jóyè Ààrẹ Ọ̀nà Kakanfò nìyẹn o. Nígbà tí àwọn ará bíbá yìí yabo Èkìtì, tó yabo Èkìtì, àwọn tó dìde ńgbà yẹn lọ́wọ́ tó jẹ́ OPC Gani, the coordinator wọn, Gani ló kọ́kọ́ gbógun ti ẹni yẹn tó yọ kúrò nínú lórí oyè. Ìyá mi Àrínọlá Olúrẹ̀mí Dàdá Bádéjọ, yóò dára fún yín. Ìyá mi, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta ẹ ní sọmọnù. Ó yọ ẹni yẹn kúrò lórí oyè. Ìgbà tó máa lọ́ọ̀rọ̀ mọ́yẹ lẹ́yìn lára ni pé ó lọ ń gbowó lọ́wọ́ olóṣèlú, ó ń bá Ṣẹ́gun Òní ń ṣe, ó ń bá Fáyẹmí ń ṣe, ó ń bá kílẹ̀ tí pé eléèbórí palápalá Fáyọ̀ṣe. Adẹ̀mẹ́niyẹ dáadáa pé òun lóòótọ́ ló jẹ́ OPC Gani, ṣùgbọ́n dúró tó bá pé tó bá ní ká sọ̀rọ̀ ọ̀rọ̀ Yorùbá, ó gbógun tì í. Lẹ́nìí, láàrin 5 days, wọ́n pọba mẹ́ta lẹ́kìtì. Àrí Gani, àrí Gani. Gani ò yọjú, kò tí ẹ ṣe bí pòun rí. Ẹ ṣe iyì bọ́dà mi Ganiu Adéyẹmí, ààrẹ festival ni gbogbo òṣàlẹ̀ Yorùbá. Ó lóun gbọ́ òṣàlẹ̀ Yorùbá lárugẹ. The defend minister tó sọ̀rọ̀ ẹ̀ di entertainer minister láwọn ọmọ Yorùbá fi ké gbàjarè fún gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ẹ bá wa yọ Gani Adams kúrò lóyè. Dr. Aborode is for ara ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Mèsì ní Dr. Aborode. Olóyè ọkọ olóyún, àwọn Fúlàní ló pàǹpàkùpà. Gani ò ṣe, kò sọ nǹkan kan. Lódìdí òru ọjọ́ kan làwọn Fúlàní dáná sun ilé kan ní Gàngán, ìlú kan ní Gàngán. Wọ́n jú ọmọ tuntun, ọmọ tuntun tó ń bọ̀ láyé ẹ̀jẹ̀jẹ̀ títẹ̀. Gani ò wúkọ́, Gani ò ṣe kí ni, kò wúkọ́, kò wúkọ́ rárárárárá. So ẹni tẹ́ bá máa fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí ogun Aláàfin Ọ̀yọ́ gbẹ́dọ̀ jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tó nífẹ̀ẹ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Mèsì. Máa pẹ́ padà, máa pẹ́ padà, mo wà lórí program. Máa pẹ́ padà, máa pẹ́ padà, mo wà lórí. Ó gbẹ́dọ̀ jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ẹ̀yin Ọ̀yọ́ Mèsì àtìyàwó Ọ̀yọ́ Mèsì àtàwọn ọmọ Ọ̀yọ́ Mèsì àti ẹbí Ọ̀yọ́ Mèsì. Ó gbẹ́dọ̀ jẹ́ni tó nífẹ̀ẹ́ yín dénúdénú, that is ready to defend you. Gani did not ready. Gani did not ready to defend any Ọ̀yọ́ Mèsì. Ó ti sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ mother one ni, and we don't, in situation that Yorùbá is now, we don't need any Ààrẹ Ọ̀nà Kakanfò mother one. Please remove Gani Adams. Kò wọ́ọ̀tì orí oyè tẹ́ fún yẹn. Àtẹlẹ́ tó pera ẹ̀ ní òṣì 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 Ààrẹ Ọ̀nà Kakanfò Dáúdà àsìkò láyé, kò ní dáa fún ẹ. Bó ṣe mo wo program kan, ó rò pé Sunday Igboho ló ń ṣépè fún àwọn onílẹ̀ tí ń da padà sórí ẹ. Kò ní dáa fún ẹ, Dáúdà àsìkò láyé. Ìgbẹ̀yẹn ò lè sẹ́tù. Ó lè mi mu ògógóró.
Àwọn tó mọ̀ mí mọ̀ pé I don't take any alcohol. Bó jẹ́ 2% màá sá fún. I don't take any alcohol. So ìpè tó ń ṣe fún Sunday Igboho yẹ, orí ẹ̀ ló máa padà sí. Àwa dẹ̀ gbọ́tẹ̀ ẹni tó sọ̀tẹ̀ fún wa sọ pé ọmọ Òde Òmù ni ẹ́, ọmọ Òde Òmù ni ẹ́, pé ìwà burúkú, ibi mọ̀dàrú, ibi kíkà ó bàjẹ́, kíkà ó dàrú, ibẹ̀ ni a máa rí bàbá Dáúdà Àsìkò láyé, bàbá tó bí, pé ìwà burúkú tí bàbá ẹ̀ wù kù lòun náà dáwọ́lé. We don't need those people in any security of Yorùbá land. Mo tún sọ, ẹ̀yin ọmọ OPC tẹ́ ń jáde síta dàdí, ẹ̀yin ajá, ẹ̀yin ajá Sunday Igboho, Sunday Igboho rán mi èmi níṣẹ́. Mo ti jáde síta before kí Sunday Igboho tó jáde síta, ṣùgbọ́n mo gbà fún Sunday Igboho nígbà tó jáde síta. He did not ask for any kobo. Rally tó ń ṣe, Tinubu ló ń bá ń clear ọ̀nà, àwa là ń organize rally. Àwa dẹ̀ mọ̀ pé gbogbo ọmọ Yorùbá fẹ́ rí Sunday Igboho. Ohun tá a fẹ́ pe Gani sí ń gbà yẹ tí Gani yarí torí ẹ̀ kọ́re ńgbà tí Sunday Igboho dẹ̀ gbà. Àwọn ènìyàn, bàbá kan wà, bóyá bàbá yẹn ọba ni wọ́n, bóyá bàbá yẹn ti wàjà báyìí kó tí bàbá ọba yẹn wàjà kọ́ lọ́nà bá mi lọ́ra ẹ̀mí wọn. That is 2020. Bàbá 2021, bàbá was 103 ní Èkìtì mi báyìí. Bàbá yẹn ní, bàbá Èkìtì, tó bá possible fún mi, tí Sunday bá ti dé Sádó, tó bá ti kó nu rally yẹn, tí n bá lè gbé wá sọ̀dọ̀, inú máa dùn. Bàbá yẹn ní nígbà tí Awólọ́wọ̀ ń sọ revelation yẹn, tó ń sọ àsọtẹ́lẹ̀ yẹn, ó bàbá ní kì í ṣe wọ́n ní òun wà ń bẹ̀ ni. Tọ́lọ́run bá dẹ̀ máa lọ Sunday Igboho, tó jẹ́ pé Sunday Igboho lọ́lọ́run máa lò, òun fẹ́ rí Sunday Igboho yẹn face to face. Mo ní bàbá, mo ní tí n bá ní agbára ẹ̀, but mi ò ní agbára ẹ̀ láti mú Sunday Igboho lọ sọ́dọ̀ bàbá. So ẹni tó ready láti ṣe ìfẹ́ ọmọ Yorùbá, ẹni tó ready láti dáàbò bo gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Mèsì pátá, àtọ̀yọ́ ilé, àtọ̀yọ́ oko, àtọ̀yọ́ ọ̀tá, àtọ̀yọ́ ìgboro, Gani did not ready for that. Ẹ rí i pé bá a ṣe ń bọ̀ lọ́wọ́, bá a ṣe ń gé lọ́wọ́ ní tó káàbọ̀ àsìkò láyé. Ẹ ti rí wípé tẹ́nìyàn ò bá ti lólùmọ̀ràn gidi, olórí burúkú tó bá ń gba ẹni tó ní ìgbéraga ní ìmọ̀ràn, inú kòtò ní gbogbo wọn máa bọ́ sí. Olórí burúkú tó bá ń gba ẹni tó ní ìkorò ọmọ làkejì lọ́kàn, irú wọn máa parun lójijì ni. Àsìkò láyé kò ní record, kò ní, he did not have a good record. Gani gan kò ní wàhálà, ìwà ìṣẹ̀ṣẹ̀ wọn àwọn síta in old Yorùbá land. Tó bá ti lè kúrò, not everybody tó ń pera rẹ̀ wọn ní OPC ganan fẹ́ràn ẹ̀, torí òun róró ní meeting tán lọ ṣe lánàá, ó lé iye owó tó máa gbà lọ́wọ́ zone coordinator kọ̀ọ̀kan. Àwa máa ṣírí wọn dáadáa. We have a brothers, we have a family there. I have a in-law láàrin wọn. Ó lé iye owó tó máa gbà lọ́wọ́ wọn. Tó bá dẹ̀ gbowó yẹn tó, táwọn yẹn bá padà bọ̀, kò sí ní tó kàn pé bó ṣe máa délé. Ẹ̀ bá máa di mọ́tò wọ̀, mọ́tò yìí bá máa ṣe ìfí lọ́nà kó bàjẹ́ lọ́nà, kò kan Gani. Gani ti gba tó fẹ́ gbà. Wọ́n á ń parọ́ pé òun kọ́ Oòduà House. Ó wá ń lo OPC to enrich himself, and kò sí tó bàdí ń bẹ̀. Bó tẹ̀ jẹ́ pé ọba sáyàwó ẹ̀ sọ wípé bàbá Èkìtì ń gbowó. Ọlọ́run, mo tún gbàdúrà ẹ lẹ́nìí, aláàánú tí ó gbowó tó tówó jáde sí èmi tẹ́mi tẹ́mi náà máa fi gún mọ́tò. Ọlọ́run jọ̀ọ́, rán wọn sí mi. Ó ti pẹ́ tó ti ń parọ́ owó mọ́ mi, jẹ́ kówó òun ó dé. Àwọn ẹni bí ẹ̀yin bàbá wa Ọ̀yọ́ Mèsì, ẹ̀yin bàbá wa Ọ̀yọ́ Mèsì, àbùkù ńlá rèé. Ẹ bá wa rọ̀ lóyè. Kò dìgbà tí àwọn Fúlàní bá bọ̀ ń bá di wa kẹ́ tó mọ̀ pé Gani ò wúlò fún ìran Yorùbá. The Fulani say that Boko Haram, Miyetti Allah, freedom fighter wọn ni. Àwọn tó yẹ kó jẹ́ freedom fighter wa ní Gani ti kó sábẹ́ báyìí o. Gani ò ṣe ẹni máa ṣe, kò jẹ́ kó ṣe, kò ṣe, kò jólúrè ṣe. Ó gbọ́kọ́ olúrè, ó gbàdá olúrè, ó fi kọ́gi. Kò ṣe o.
Tó dìgbà táwọn Fúlàní bá bombard wa, á dẹ̀ mọ àrà tán dá. Wọ́n fẹ́ kí Sunday Igboho sọ pé òun ò ṣe mọ́ ni. Ọmọ aládìgbò dẹ̀ ní sọ bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, ojú wa ti là. Tẹ́ bá wo scenario gbogbo tí Gani ṣe síta yìí, ẹ mọ̀ pé nígbà tí Dúpẹ́ Onítìrí fail ní Gani fi jáde síta, ló fi wá ń tu ìtukùtù tó tu yìí. Ọlọ́run tó dẹ̀ máa gbé síta ni. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa, brother wa, uncle wa tó gbé voice message yẹn síta. Dúpẹ́ Onítìrí ti sọ pé nígbà tóun àti Gani jọ wà ní OPC, ìyẹn ní pé àjọmọ̀ wọn ni wípé a ní jẹ́ kíkiní yóò ṣeé ṣe. Àwa fi àkókò yìí, torí pé tí Ọ̀yọ́ Mèsì bá ti ní ìtura, gbogbo ilẹ̀ Yorùbá ní ìtura nìyẹn o. Tí Ọ̀yọ́ Mèsì bá ti ní freedom, gbogbo ilẹ̀ Yorùbá ní freedom nìyẹn o. Àìní ìtura ilẹ̀ rí Ọ̀yọ́ Mèsì ní ò jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá ó ní ìtura o. Àìní ìfọ̀kànbalẹ̀ gbogbo Ọ̀yọ́ Mèsì ní ò jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá ó ní ìfọ̀kànbalẹ̀. Ẹni kì í ṣe àwò, wọ́n gba Kwara lọ́wọ́ wa, it's part of Ọ̀yọ́ Mèsì land. Ibẹ̀ náà wọ́n ń gbà wọlé sí Èkìtì, sí Oǹdó, sí Ọ̀ṣun. Majority àwọn bòròró tó ń wọlé lẹ́ni, ibẹ̀ yẹn náà ń gbà wọlé sí ilẹ̀ Yorùbá. Every blessed day làwọn ará bíbà ń wọlé sí ilẹ̀ Yorùbá. Ń tán dẹ̀ nítorí ẹ̀ wọlé ilẹ̀ Yorùbá, a ò mọ̀. Ààrẹ kàkà òfò kò dẹ̀ ready láti gba ọmọ Yorùbá. Ó ti sọ pé òun ò wálé ayé wá jagun. Ó dẹ̀ kò wálé ayé wá jagun lóòótọ́, ṣùgbọ́n ẹni tó ṣetán láti ran ọmọ Yorùbá lọ́wọ́, ó ṣetán láti gbógun tì í. Ó rí Sunday Adéyẹmọ gẹ́gẹ́ bí ọ̀tá. He want to collect ₦20 billion for the kábíyèsí and the governor. Kí ló fẹ́ wàhálà síta? Torí wípé àwọn ọba ṣe ìpàdé, kò léèrò nínú ọkàn nígbà tó ti dénú hall yẹn, tó dénú hall yẹn tí ò rí Sunday ọmọ Adéyẹmọ. Yes, ó ti sọ pé òun máa gba ìràwọ̀ máa tàn lẹ́nìí. Brother mi Anthony Adédèjì, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, ẹ ó rí àánú gbà pé ìràwọ̀ máa tàn lẹ́nìí. Ṣùgbọ́n nígbà tó sọ̀rọ̀, ẹ wo ọ̀rọ̀ ìgbéraga tó sọ. Ó tún ta sí ọba Ajérò ńbẹ̀, Ajérò tí ilẹ̀ ọwọ́ Ajérò tí Ìjẹ̀rò Èkìtì. Bàbá tó sọ pé ní ìkórìtà tá a wà yìí, a ní ọmọ kan tó ready láti ràn wá lọ́wọ́, ẹja pé Sunday Ìgbòho. Ó tún sọ pé ọwọ́ Ajérò, ọ̀rọ̀ security ò rí bí ẹ ṣe sọ yẹ. Ẹjẹ́ àti ẹ̀bí Gani léèrè, ogun wo ni Gani jà rí? Àwọn bàbá tó mọ̀ ọ́ pé tí wàhálà bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ńgbà yẹn lọ́hùn, machine Jaguar yẹn ló máa ń gbé sá lọ. Wọ́n mọ̀ dáadáa. Ogun wo ni Gani jà tó fi pera rẹ̀ ní jagunjagun, tó fi sọ pé òun train èèyàn? Níbo ló ti train èèyàn? Ta ló train ẹ̀? Ṣé iṣẹ́ kápẹ́ntà ló fi train wọn lógun ni? Tó èrè ìdí èyí la fi pè ẹ̀yin Ọ̀yọ́ Mèsì. All the Yoruba youth will reject Gani Adams as Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ó lè máa jẹ́ coordinator OPC ẹ̀ lọ́jẹ́jẹ́, ṣùgbọ́n oyè tó tẹ́ ló so gbogbo ilẹ̀ Yorùbá papọ̀ yẹ, ẹni tó bá ṣetán láti dúró fún Yorùbá, ẹni tó bá ṣetán láti dúró gẹ́gẹ́ bí akọni fún ìran Yorùbá, òun la fẹ́. Kì í ṣe ẹni tó jẹ́ pé owó ní ọmọ fi Yorùbá pa, kó kẹsẹ̀ máa wọ agbádá gẹdẹyẹ gẹdẹyẹ tí wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó rí tó yó tó wá bẹ́kùbẹ́kù kiri, tó jẹ ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò, tó jẹ òsì Ààrẹ Ọ̀nà Kakanfò, tó wá ń pe ìyàwó ẹ̀ ní Ayinba. Ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́ba ẹni. That is why he did not have respect for any ọba in Yorùbá land. Ẹ lọ wádìí dáadáa. That is why the Gani Adams did not have respect for orí adé kankan ní ilẹ̀ Yorùbá, not orí adé alone, àtàwọn tó jù lọ. Ó dẹ̀ ń fẹ́ kí àwọn tó ń jù lọ kán respect òun. Ọdún kan ló ṣé ó gbọdún kan lọ́wọ́ Sunday Ìgbòho ṣá. Ẹgbẹ́ nìyí wàá máa kọ Sunday Ìgbòho ní àbúrò mi, àbúrò, àbúrò. Ọba máa bọ̀, wàá máa náwó sí ọba. Ìwọ dẹ̀ rí àwọn tó jù ẹ lọ, ò ṣetán láti bọ̀wọ̀ fún wọn. Ó ìjòyè Ọ̀yọ́ ni ẹ́.
The last last ìjòyè Ọ̀yọ́, oyè tán create last nínú palace Aláàfin Ọ̀yọ́ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Nígbà tí Aláàfin Ìgbàanì àti Báṣọ̀run bá lọ sójú ogun tó jagun lọ, tí ogun gbẹ̀yìn yọ náà, wá sọ wípé ẹ jẹ́ á wá ẹnìkan tí ó máa dúró, tí ó máa delédè wá, tógun bá fẹ́ dé, tí ó máa kojú ogun yẹn, pé òkè nọ́mbà yẹn nìyẹn ní ọjọ́ ní ọdún ọ̀hún lọ́hùn, gẹ́gẹ́ bí òwe táwọn bàbá wa pa fún wa. Bàtà máa yàn wá ní wọ́n wá pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò yẹ. Àwọn Ìbàrìbá tó ń bá ilẹ̀ Ọ̀yọ́ jagun gbà yẹn lọ́hùn náà fi Kakanfò sí. Ẹjẹ́ abira wa lẹ́rẹ̀, what is the meaning of Kakanfò? Borrow language ní Kakanfò. The real title of oyè yẹn ní Ààrẹ Ọ̀nà of Yorùbá land. Àwọn ọ̀tá tó ń bá Ọ̀yọ́ jagun nígbà yẹn náà fi Kakanfò sí. Ààrẹ òpìtẹ́lẹ̀ Yorùbá ò parọ́. Ẹni tó wà lórí oyè yìí, ààrẹ òpìtàn tó gbé tí ẹgbóná gbogbo àyín àjẹtẹ̀ ń kó síta nígbà Yèyé Dára, nígbà tí Awíkoko, ìgbà tí ààrẹ òpìtàn, ayé àwọn àjẹyẹ ti kú ni. Ṣé àwọn àjẹyẹ ti lọ ni? Ẹjẹ́ bira wa léèrè. Tó bá jẹ́ pé lóòótọ́ a fẹ́ olórí ogun, ogun dẹ̀ ti wà ní ilẹ̀ Yorùbá. Tẹ́yẹ̀ kan bá sọ pé kò sógun ní ilẹ̀ Yorùbá, à ń parọ́ tara wa jẹ́ ní. Ẹ gbàgbé nípa ogun ebi, àwọn tó fẹ́ pa wá run. Láyé ìgbà kan, àwọn bàbá wa máa ní ìyàn, ìyàn ń bẹ lóde, ìyàn ń bẹ lóde. Tí àwọn bàbá wa bá sọ pé ìyàn ta àkókò ọ̀dá oúnjẹ, ọ̀dá owó, ọ̀dá oúnjẹ, ọ̀dá owó ni. Ṣùgbọ́n ilé tó bẹ́ẹ̀ tà ń sìn, every city in Yorùbá land, Fúlàní ti bombard ẹ̀. Every city. This is time. Mo sọ fẹ́ yẹn kan lẹ́nìí, mo ti jáde lọ Èkìtì, ọmọ Èkìtì ni mí. Wọn bí Gani dákó sọ fún pé mi ò gbẹ́dọ̀ rìn lẹ́kìtì nígbà tí ò fẹ́ kú, nígbà tí èṣù ò fẹ́ ṣe é. Tó bá gbé ọmọ Èkìtì kan tó bá gba iṣẹ́ lọ́wọ́ Gani that he want to attack me, alẹ́lẹ̀ Èkìtì máa mú akú tọmọtọmọ, akú tayátayá, akú tayátayá. Bàbá yẹn wá sọ fún mi pé tó bá jẹ́ pé Gani wùwà tó dára, ṣé ló yẹ kí Gani kán ní Gani bọ̀ lẹ́kìtì, kí gbogbo àwọn ọ̀dọ́ Èkìtì, gbogbo àwọn àgbàlagbà kán lọ dúró sínú hall kan, káwọn ọ̀dọ́ lọ dúró sójú títì, kán dúró de pé ó dé o, Ààrẹ Ọ̀nà Kakanfò wa ó dé o, ó dé o, kí gbogbo bẹ̀ kó máa ró kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, pé tó bá jẹ́ pé ó wùwà ọmọ gidi pé. Ṣùgbọ́n bàbá yẹn ni wípé ẹ̀mí ìgbéraga ló wọ Gani àti ìkorò ọkàn sí ọmọlàkejì. Gbogbo yín lẹ ti gbọ́ audio yẹ, èmi ò ready láti play ẹ̀. Òun ni mo fi sọ, mo ti sọ ní ìjẹta. Ẹ̀yin tẹ́ bá sọ wípé ẹ fẹ́ràn olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tẹ́ ẹ bá jẹ́ kí Gani ó mú ele, inú mi dẹ̀ dùn. Tẹ́ ẹ bá jẹ́ kó mu jẹ́, inú mi dẹ̀ dùn. Òsì ẹ ti sọ̀rọ̀ wípé ohun gbogbo tí Gani sọ nínú audio yẹn pátá ló sọ. Ó ti defend ọ̀gá ẹ̀ pé ohun tí Gani sọ nínú audio yẹn o, òtítọ́ àti òdodo ní ààrẹ festival sọ. A máa pariwo fún wa àti ọ̀rọ̀ Ọ̀nà Kakanfò. Òun ní bó ṣe òun ní strategy yẹn náà ló ti pariwo látijọ́ yìí. Ṣùgbọ́n tó bá ti jí ọ̀rọ̀ pé tó affect Yorùbá, strategy ni ó máa ń wọ̀rọ̀. Ó lọ́gbọ́n strategy tá a máa mú lò, ó lọ́gbọ́n strategy. Tó bá ti jẹ́ pé tó máa mówó lọ síta ni, kò ní lo strategy mọ́. Tó bá jẹ́ pé ká pa ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ ni, á wá dìde. So mo bẹ̀ ẹ̀yin bàbá wa, ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Ọ̀yọ́, ààrẹ Àlùmọ́rùfù ara ọmọ yín náà ni. Ó ti fẹnu àbùkù kàn. He did not have respect for anybody. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín, Ọ̀yọ́ Mèsì. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ènìyàn ni wọ́n. Ojú ni gbogbo àwa ènìyàn ń wò, Ọlọ́run nìkan ló rínú.
Ìwà ènìyàn la fi máa fi mọ irú ènìyàn tí ènìyàn jẹ́. Ó ti gbé ìwà ẹ̀ síta ń sìn àti mọ irú èèyàn tó jẹ́. Ẹ bá wa rọ̀ lóyè. Ẹ kéde ẹ̀ pé Gani Àdàmú is no more Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, torí kò nífẹ̀ẹ́ ọmọ Ọ̀yọ́ kankan. Kí n má sọ pé Yorùbá general. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, tára bá ti tu Ọ̀yọ́, tára bá ti tu gbogbo ọmọ Ọ̀yọ́, ilé Ọ̀yọ́, oko Ọ̀yọ́, Ìgbòho ní ara máa tu gbogbo ilẹ̀ Yorùbá. Tára ò bá dẹ̀ ti tu gbogbo Ọ̀yọ́, kò lè sí ìtura ní ilẹ̀ Yorùbá. Ẹni tẹ́ ẹ̀dẹ̀ fi jẹ́ olórí ogun kò ready, kò ready. Ohun tó ń ṣe ni pé kò rí ọ̀dọ̀ Tinubu dé. Can you imagine? Tinubu bí Gani lọ́mọ. A máa sọ pé brother wa Tinubu. Tinubu ó bí Gani lọ́mọ. Ṣadé Tinubu was now a 63 years in age. Gani is 52. Ọmọ Tinubu gan gba bí 11 years lọ́wọ́ Gani. Tinubu bí lọ́mọ. Tó bá address bàbá Akíntóyè, tó bá address bàbá Frederick Fáṣà, bàbá yìí Fáṣọ̀rántì Olúfàlàyé, ẹ rò pé òun ló bí wọn ni. We don't need somebody like that in Yorùbá land. OPC títí wọn, OPC kẹta ìjà ọmọ Yorùbá lẹ́ni, kì í ṣe OPC kó gbèjà ọmọ Yorùbá. Tẹ́ bá sọ wípé àwọn jà fún ilẹ̀ Yorùbá, ẹ sọ fún wọn wípé kì í ṣe ìjà Yorùbá fèsì Yorùbá là ń pè ní ìjà òmìnira fún ìran Yorùbá. And those people tell you are no bondage, Gani, that you call yourself OPC, tó o jẹ́ ọmọ Ọ̀yọ́, you are in bondage, torí kò fẹ́ràn yín. Igi dádẹ̀rẹ́ ẹyẹ fò lọ̀rọ̀ Gani. Ẹ gbọ́ brother wa kan, one of the old OPC Gani tọ́lọ́run ti rìnú ayé wọn. Ó ní nígbà tọ́lọ́pàá ń lé wọn ní Ọ̀wọ̀, ó ní ẹkún ní Gani bú sí. Àwọn Rasaq, àwọn bàbá wa Rasaq Arógundádé ló gbé Gani escape. Ó ló bú sẹ́kún ní gbẹrẹgẹdẹ tó sunkún bí baby. Àmọ́ wọn ní àá, ó ní bàbá Èkìtì wọn fẹ́ pa ìtàn fóun ibi tóun wà ní tóun wà ń bẹ̀, ẹkún ló bú sí. So we need somebody tó lè dúró. Sunday Igboho jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìdí náà ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Iṣẹ́ tí a ṣẹ̀dá, iṣẹ́ tí àwọn onílẹ̀ rán Sunday Igboho ló ń jẹ́. Ọmọ ọba ni, ọmọ ọba tí ò gbẹdọ̀ jagun bí ẹrú. That is why tẹ́bí rí pé ọ̀rọ̀ Yorùbá ó mọ́mú láyà Sunday Igboho ní conference yẹ. Ẹ rí ọ̀rọ̀ ìgbéraga tí Gani sọ nígbà tí kábíyèsí ń sọ̀rọ̀ tó dórí ọ̀tọ̀ ọ̀rọ̀ títẹ̀ òun kò yín òun. Iṣẹ́ rere wo ni Gani ṣe sí ilẹ̀ Yorùbá táwọn máa fi yìn? Ṣùgbọ́n nígbà tó gbọ́ tọ́ọ̀ni ọ̀fífẹ́ sọ wípé ọmọ wa, mo bá sọ̀rọ̀ lánàá, ó ti padà sí Germany, ó máa bá wa sọ̀rọ̀ ń sìn, Sunday Igboho ń bẹ láàrin wa. Ẹ rí i pé lójijì, ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn dáadáa, ojú Gani yí padà pé a ọmọ ẹ̀ tó máa gbògo bíbà ẹ̀ lọ́wọ́ òun. Gbogbo ìtàn orí burúkú tó pa ọwọ́ kan tí Sunday Igboho kí àwọn ọba, ìtàn yẹn wọ́ mi, ayé Gani wọ́ mi. Bẹ́ẹ̀ ni ìgbéraga ni ìgbéra ṣánlẹ̀. Ẹn Sunday Igboho fẹ́ bá àwọn lọ́balọ́ba sọ̀rọ̀, ó wọ polo, kò sí Naija. Polo ọrùn ẹ̀ tó wọ̀ yẹ, ó wọ, ó ra aṣọ ọrùn òsì ààrẹ àtàrẹ gan ó rà á. Sunday Igboho lọ máa rìn mọ́rin dọ̀tí ẹ̀ gbọ́ ni wọ́n ní tólúbàdàn bá wọ níkà tó wọ ṣòkòtò, even tó níbàdàn bá wọ pátá síta, ó mọ ẹgbẹ́ ọba tóun àti ẹjọ́ jẹ́gbẹ́ ẹ̀. Òjò pa bàtà pa jẹwọn etí ẹ̀. Bó ṣe gbóhùn Sunday Igboho báyìí, òun dẹ̀ ti sọ̀rọ̀ lọ. Àwọn OPC tó wà ní kò ní local government by local government, ní state by state, ká coordinate wọn. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀rọ̀, ó lè bọ̀ owó, ó ti darúkọ. Mo ti kọ lẹ́tà sáwọn state government. Ẹni tó bá fẹ́ ṣe sí authority tí ò ní ọwọ́ àwọn gómìnà, tí ò ní ọwọ́ àwọn ìjọba mẹ́, ó máa pẹ́ lẹ́wọ̀n. Ọmọ ojó èèyàn kan dẹ̀ jáde síta wípé bàbá mi ọba lónìí ìlú ẹ̀ fún mi láṣẹ, ẹ má jáde dòdò àwọn ìjọba. Ṣé ìjọba ò síbẹ̀ nígbà tá ń pa àwọn brother wa, tá ń pa àwọn sister wa, tá ń pa àwọn ìyá wa?
Tó ń fọkó látọ̀ fi kí bu àwọn ìyá tí ò ṣe kó oṣù mọ́. Ṣé ìjọba ò sí ń bẹ̀ ni? Let us stand up and fight for our right. Ẹ fún wa láṣẹ kẹtẹlẹ wà lẹ́yìn wa ni kẹjẹ kájọ pọwọ́pọ̀ kájọ. Ọmọ Adéyẹmọ tó sọ pé kájọ pọwọ́pọ̀, kò sọ wípé òun ready láti wọnú igbó yẹn. Kájọ pọwọ́pọ̀, àwọn brother wa, àwọn sister wa, kájọ wọnú igbó yẹn lọ. Àwọn bí OPC New Era, àwọn OPC Reform, àwọn OPC Baba Fáṣẹ́hún, àwọn Àgbẹ̀kọ̀yà, kájọ pọwọ́pọ̀, kájọ wọnú igbó yẹn lọ, ká flush àwọn Fúlàní yẹn out. Ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho. Ohun tó da brain ní Gani rú nìyẹn o. Olómú kí owú kíkorò jáde síta, torí pé ọmọ ọlọ́mọ wá ṣòkú ìyá ẹ̀, wọ́n pé òun ló mú kí orí Gani kó taná lẹ̀ ní fíìsì orí Gani ló bá bọ̀n ní Obama eléyìí tó ń ṣe. Ó fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ẹ má gbàgbé Yorùbá One Voice, àṣírí ẹ̀ ń bẹ lọ́wọ́ àwọn tó wà ní London. Tó bá sọ pé òun ò gbowó, Yèyé Dára rí àṣírí ẹ̀ dáadáa. Yorùbá One Voice, tọmọbìnrin yẹn bá sọ̀rọ̀ ńbẹ yẹn, Gani máa wọlẹ̀. Irọ́ ló ń pa, ó gbowó, ó ń ṣáàjì wọn bí ìgbà tí àwọn yẹn bá ra ọjà lọ́wọ́ ẹ̀ ni. Ó á dèdè bu owó yẹn wá ni. Ó lẹ́ni tó gbé káàkiri tó bá ti wà ní Europe. Bàbá mi ló ti mi ọmọlẹ́wà, yóò dára fún yín. Àfẹ́ ojó, orílẹ̀-èdè wa gbọ́dọ̀ dúró. Àwa máa rìn tòrútòrú nígbà tá a sì ń ṣe ìjẹ̀gbọ̀n nílùú. Ó lè dàbí aago bíi 8 báyìí ká láfẹ́ lọ sóko lọ mú iṣu, afẹ́ lọ gúnyán jẹ lóko. Wọn á máa wá wa lé, àwa dẹ̀ ti wà lóko níbi tá a ti ń pa yán jẹ. Nísìnyí, we can't do it again. A lè ṣe mọ́. Bó ṣe rí olóyè Ìgbòho nínú ìpàdé yẹn tó dárúkọ ẹ̀, bàbá Ọlọ́run ẹ jẹ́ wò ó, tá a bá bẹ̀rẹ̀ wí, ẹja bẹ̀rẹ̀ wí o. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, gbogbo owú kíkorò tí Gani gbé síta, ẹ̀yin lẹ fà o. Owú kíkorò tí Gani gbé síta, ẹ̀yin lẹ fà o. Ká tún dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ jẹ́ ká mọ true colour Gani kí first message yẹn tó jáde síta o. Ẹ̀yin lẹ fà á sá o. Nígbà tẹ́lẹ̀ tó ti sọ̀rọ̀ lọ, tó ti parọ́ oríṣiríṣi, kẹ́yìn àwọn Àmọ̀tẹ́kùn, kẹ́yìn Àmọ̀tẹ́kùn lé àwọn Àmọ̀tẹ́kùn oko, òun lòún organize wọn, wọ́n sọ́dọ̀ lóṣèlú mọ́ lọ́wọ́. A ní kó wá sọ̀rọ̀ nípa security ilẹ̀ Yorùbá, ìtàn ló ń pa. Olórí burúkú ààrẹ òpìtàn àti ní ààrẹ òpìtàn tó mọ jẹ̀nú ìtàn pa, fake ni wọ́n ń pa. Ṣùgbọ́n nígbà tí Ìgbòho jáde síta, ooo, ó mà dá ká bí èèyàn nílé ọgbọ́n kó gbọ́n, ká bí èèyàn nílé ìmọ̀ kó ní ìmọ̀, ká tó wá bí èèyàn nílé òye kó tún mọ̀ òye sí. Nígbà tí Sunday Ìgbòho máa jáde síta, ó kí àwọn bàbá yẹn. Ẹ mọ nǹkan tó fi wí ní àwọn bàbá yẹn pé, ẹ̀yin bàbá mi, mo ti bú yín lẹ́yìn, ẹ dáríjì mi. Ọ̀rọ̀ Yorùbá máa ń ká mi lára ni nígbà tí mo bá rí báwọn Fúlàní ṣe ń pa wá, ṣe bá máa bú ọba lẹ́yìn tá a dójú ẹ̀ tá a máa yìn. Ẹ dáríjì mi, ọmọ yín ni mo jẹ́, ẹ ṣọ́ra yín papọ̀. Fúlàní ò jẹ́ nǹkan kan tán pera wọ́wọ́ ò jẹ́ bẹ́ẹ̀. Ká kóra wa papọ̀. Ẹ pàṣẹ fún wa, bẹ́ẹ̀ pè mí lọ́sàn-án, bẹ́ẹ̀ pè mí lóru, wọ́n dá yín lọ, ọmọ yín ni mo jẹ́. Ìfowó èmi ò fowó o. Bóyá lóòwò fowó yẹ, tẹ́ bá wo Gani bẹ̀, ó lẹnu pé ha tó ṣe yẹ ẹ mọ mí ni ẹ àbọ̀ yìí ba business jẹ́ mọ́ mi lọ́wọ́. Díẹ̀ ló kù. Ẹ wá rí, tẹ́ bá wo cassette yẹ dáadáa, ó ká ọwọ́ lọ sókè wa, díẹ̀ ló kù kó ká ọwọ́ mọ́rí ló bá kó lẹ̀. Èmi láyé mi, 20 billion, ọmọ yìí ti bà business jẹ́. Ká má parọ́, Sunday Igboho ò dáa. Sunday Igboho, ìwà yẹn kò dáa tó. Sunday Igboho bà business jẹ́. Bígbà tẹ́nìyàn bá fọ́ ẹyin mọ́, tó fọ́ ẹyin má dìyẹ ẹnu lọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Ọlọ́run bá tẹ́lẹ̀ rí, ẹ má jẹ́ aṣojú ṣáájú. Ẹ má jẹ́ aṣojú ṣáájú.
Sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, ká mú tẹ̀gàn kúrò, ká tún fi tẹ̀gàn kún. Ohun tí Sunday Igboho sọ ń bẹ̀yẹ kò dáa tó. Báwo ló ṣe máa ba business èèyàn kan jẹ́? Ẹni tó ti ń wo bóyá nígbà tó ń darúkọ 20 billion, bóyá gómìnà Ogun State tí ó dẹ̀ mọ̀ pé àwọn Fúlàní ń yọ lẹ́nu, bóyá gómìnà Ogun State lè fún níbi 10 billion. Èkó lè rówó gbà lẹ́kọ̀ọ́ náà, torí pé ó mọ̀ pé òun àti bàbá Tinubu wọn agree, owó ò lè jáde sí òun lẹ́kọ̀ọ́, pé a gbé Ṣèyí Mákindé mọ́ra, bó jẹ́ 50 billion náà ní Ṣèyí Mákindé, torí Ọ̀yọ́ pọ̀, Ọ̀yọ́ pọ̀, ó di 25 billion. 20 ló béèrè o. Káwá ní pé bí olú Ọ̀ṣun yẹ orí bíi 5 billion, ó dè ló di 30 billion. Èkìtì àti Oǹdó náà kò rí bíi 10 billion sí 40 billion. Kájà ní pé ó rí bíi 60 billion. Ee, àwọn coordinator ẹ̀kọ̀ọ̀kan bí wọ́n fún wọn ní 5 5 million naira, àwọn máa rúkà káàkiri. Lójijì báyìí, ọ̀rọ̀ ẹyọ kan tí Sunday Igboho sọ, ó dẹ̀ bẹ́gilé contract yẹ pé èmi ò fowó ẹ ṣe àṣẹ ní ká pa fún wa, ká kóra wa wọnú gbó. Ẹja bá Sunday Igboho wí, ó bà business jẹ́ mọ́ Gani lára. Ẹja bá Sunday Igboho wí, ó bo oògùn jẹ́. Wàláì tàláì súnmọ́ bí láì làṣìlá wà. Èmi náà ti dà fà Ọlọ́run. Ó bo oògùn jẹ́ mọ́ Gani lára. Dẹ́yìn ò bá mọ̀, mo mọ̀, ó bo oògùn jẹ́ mọ́ Gani lára. Báwo ló ṣe máa bá sí business 60 billion? Sunday Igboho dẹ̀ sọ pé òun ò fowó, òun ò fowó, òun ò fowó. Ẹja kóra wa wọnú igbó yẹn. Èèyàn kan dẹ̀ ń wọ́n sọ fáwọn ọba yẹn pé security ò rí bẹ́ẹ̀ o, a gbẹ́dọ̀ involve àwọn gómìnà, àwọn gómìnà tó jẹ́ pé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì gan, Fúlàní gọ́ọ̀mẹ̀ntì ti kó ọwọ́ wọn sínú kòtò tí a jẹ́ pé tiwa tí a bá president wọn gan, Bọ́lá Ahmed Tinubu náà, ṣé wọn ti kọ́wọ́ bàbá yẹn sínú kòtò? Torí pé he want to collect money for the governors, for the obas, káwọn ọba máa sá eré kiri. Ọba tó bá sọ pé wọ́n fún wa ní problem nílùú ọ̀dọ̀ wa o, ẹ bá wa wá bíi 10 million ká fi kó àwọn boys wá. Tó bá máa fún ní 10 billion, coordinator state yẹn ló máa fún ní, ó lè fún ní bíi 10,000, ₦50,000 kó fi ra epo sí mọ́tò kan lọ sílùú báyìí báyìí báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹja bá Sunday Igboho wí, wàláì tàláì, ẹja bá Sunday Igboho wí, ó bà business mọ́ Gani, ó bàjẹ́ mọ́ lára. N tó ń dùn nìyẹn, n tó mú owú kíkorò. Tẹ́ bá máa tán pè ní owú kíkorò, òun lẹ̀ ń gbọ́ yìí. Owú kíkorò yẹn kì í dẹ̀ ṣe pé Gani ti ń wù sí Sunday Igboho lẹ́nìí. First message tẹ́ ń gbọ́ yẹn láti 2001, 2021 ní kó tó lọ attack ilé olóyè Ìgbòho. Ṣé tá a bá wádìí ẹ̀ dáadáa, ẹ̀yin bàbá mi Ọ̀yọ́ Mèsì, ṣé ọwọ́ Gani gan mọ́ nínú ilé olóyè Ìgbòho tó lọ attack? Ẹjẹ́ àjọ fòye gbé, ṣé ọwọ́ ẹ̀ mọ́? Ọ̀dọ̀ ẹ̀ ní Sunday Ìgbòho lọ tán attack Sunday Ìgbòho ní Gúrú Màrájì. Ṣé ọwọ́ Gani mọ́ nígbà tí wèrè òsì Dáúdà àsìkò láyé òsì ló máa mú ayé ẹ̀ mọ́lẹ̀? Ọmọ bàbá ìrankíran, ó ní àwọn tí ń monitor Sunday Ìgbòho, kì í ṣe ní kì í ṣàná. Abẹ́ gbọ́, ó tún wá sọ wípé àwọn diaspora ń kówó fún Sunday Ìgbòho. Ara tó dùn wọ́n nìyẹn o. Ẹja bá Sunday Ìgbòho wí. Sunday Ìgbòho ń gbowó lọ́wọ́ àwọn diaspora, kò wá jẹ́ kí Gani orí títí ẹ̀ gbà. Wàláì wàláì tàláì, wàláì tàláì, wàláì tàláì, wàláì tàláì, kò dáa bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi Yorùbá ṣòwò, bó jèrè láàárọ̀, kò ní jèrè lálẹ́. Tí ẹ̀mí Yorùbá ò jẹ́ pàtàkì lọ́kàn ẹ̀, tó jẹ́ pé gain tó fẹ́ rí ń bẹ̀ ni, bó jèrè láàárọ̀, ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò ní jẹ́ kó jèrè lọ́jọ́ alẹ́. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. I get bad mouth o, I get am. Wọ́n ń pa ọmọ Yorùbá káàkiri gbogbo state tó wà nílẹ̀ Yorùbá.
Our Ààrẹ Ọ̀nà Kakanfò did not have anything to do. Mo tún fi padà sọ́dọ̀ ẹ̀yin bàbá wa Ọ̀yọ́ Mèsì. We don't want Gani Adams as Ààrẹ Ọ̀nà Kakanfò anymore. Ẹ bá wa rọ̀ lóyè. Number one, ó mọ̀ bí wọ́n ṣe pa ikú, bí wọ́n ṣe pa Bọ́lá Ìgè látijọ́. Gani ò sọ. Ó attack olóyè Sunday Ìgbòho pé ó wà lára àwọn tó pa Bọ́lá Ìgè. Ó di mélòó? Ó di méjì. Ó tún ní Sunday Ìgbòho thug ni, ṣùgbọ́n thug títí ẹ̀ ó wúlò fún ìran Yorùbá. Thug títí ẹ̀ kò pa ọmọ Yorùbá lẹ́kún. Thug títí ẹ̀, kí Sunday Ìgbòho tó wọ Yorùbá race, Yorùbá nation race, láti máa rí àwọn tó sọ pé ọ̀pọ̀lọpọ̀ Sunday, ọ̀pọ̀lọpọ̀ Sunday wọn bá ti gbalẹ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ Sunday ló jẹ́ kí n rí ilẹ̀ mi gbà, Sunday ló bá mi kọ́lé mi, Sunday ló bá. Gani sọ wípé ó ti Sunday Ìgbòho ti promise àwọn kan ní ilẹ̀ ní mọ́tò. Olóyè Ìgbòho, ìjọ wo lè ké mi wá gba mọ́tò ti tèmi? Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, máa gba mọ́tò ti tèmi o. Ẹ bá mi sọ fún olóyè Ìgbòho, ẹ bá mi sọ fún Májàsọ́lá, bàbá Èkìtì, Sunday Ìgbòho jẹ mí ní mọ́tò. Gani ti sọ pé ẹ ti máa ń fẹ́ èèyàn ní mọ́tò tipẹ́. Majority àwọn tó ń sọ̀rọ̀, ẹ tún lọ fẹ́ sister mi Yèyé Dára. Mi mọ̀ pé ẹ̀yin ní boyfriend yìí. Tí ọkọ Dára bá mú Gani, àrùn ni. Oh my God! Ọlọ́dẹ wà bẹ́ẹ̀ ṣe ọkọ Dára, ó jẹ́ èèyàn kan tó ṣìgbọnlẹ̀, tó bá jókòó lé Gani níkù, Gani ò ní mí. Wàláì tàláì, kò ní mí. Tí ọkọ Dára bá mú ẹ torí owú kíkorò. Torí owú kíkorò. And I use this opportunity, tó bá jẹ́ wípé omi Èkìtì, tó bá jẹ́ ọmọ Èkìtì, tó mọ omi Èkìtì, tá a wò ẹ́ dàgbà lẹ́kìtì, tá a fẹ́fẹ́ Èkìtì bá fẹ́ lù ẹ́, that you support Gani, the aburú tí Gani ń ṣe ní ilẹ̀ Yorùbá, tó support ẹ̀, tó ti sọ pé ọmọ Gani ni mí, ìgbẹ̀yìn ò lè dáa. Ọba àwọn táwọn ilé bá máa sọ ní ẹ̀yìn Èkìtì bẹ́ẹ̀ lè kàwé tó ẹnu lẹ́ní, àwọn ọba yín náà pa ní Fúlàní pa méjì pa mẹ́ta ń bẹ̀ ní ìfọ̀nàfọ̀ṣù. Abẹ́ ẹ̀ mọ̀ pé apẹ̀kadé Kwara dé Kogi, àwọn okun ní Kogi, àwọn ẹ̀kan méje ní Kwara State, wọ́n pè wọ́n ní Èkìtì local government. Wọ́n pa wọ́n, wọ́n pa àwọn ọba yẹn nípa ẹlẹ́yà. Wọ́n gbòkú àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ ń dà yùyùyù lórí títì. Wọ́n tún wá máa gbé wọn sínú Hilux tó ti jẹ́ Hilux táwọn ọlọ́pàá ilẹ̀ ní Nàìjíríà ti lò lálòráàkì. Gani òdẹ̀dẹ̀ ní kí ti ṣe sí. Ẹ wá ní ọmọ OPC Gani ni mí. Mo fẹ́ bi yín léèrè pé ṣé Gani lẹ búra fún nínú OPC ọ̀hún ni? Tẹ bá yìí dúró that you want to harm any your Èkìtì fan, ìṣẹ̀dálẹ̀ Èkìtì máa bí gbogbo yín. Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, we don't want Gani as Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land. We want freedom. We want Gani did not want freedom for the Yoruba race, and we want freedom. Ṣé gbọ́ mi? We want freedom. Owú kíkorò, ìgbéraga, ìgbéraga ní ìgbéraṣẹ́lẹ̀. Ìgbéraga ní ìgbéraṣẹ́lẹ̀. Bàbá Èkìtì, you, Bàbá Èkìtì, you bad man, you are a bad man. Èèyàn kan, èèyàn rẹ kan ò sí. Èmi gan mọ̀ pé yìí dá ìyẹn ṣé ọba sani lára àwọn tó tẹ̀lé Gani lẹ́yìn tó jẹ́ pé wọ́n kàn gbórúkọ rù. Ó ní Bàbá Èkìtì ó fi Yorùbá nation ń gbowó mi mẹ́yẹ owó tó dá sínú Yorùbá nation. Ẹni tí ò rówó jẹun tó pé, ẹni tí ò dáṣọ fún nìyàn tí pé nìyàn lárugún, wèrè ọ̀bọ àwọn ọmọ àlè Yorùbá tẹ́jáde síta pé ẹ Fúlàní irọ́ náà pa, Fúlàní ò pààyàn. Tí máa ṣú àwọn ọlọ́pàá tẹ́ pa aṣọ wọn, orúkọ aṣọ wọn tẹ́niyẹn sọ pé kíjọ kí má gbé síta. We will pity for the Yorùbá pé we are in big mess, we are in big mess.
So mo bẹ̀ yín, bàbá wa Ọ̀yọ́mèsì and all the kábíyèsí in Yorùbá land. Àwa ọmọ yín sọ wípé we don't want any Ààrẹ Ọ̀nà Kakanfò from Gani Adams again. Gani Adams ń ṣọ̀rẹ́ wa, ọ̀tá wa ni. Ó lóun ò lè ṣe é nìyẹn. Ìgbà kan ló sọ lórí program Yèyé Dára, ẹni kí wá jáde síta. Àbúyá dídé Yèyé Dára gan ti gbàgbé. Ẹni kí wá jáde síta, ẹ ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé ẹ̀yin làárẹ̀ Ọ̀nà Kakanfò máa lọ fi jagun ni? Èló lẹ ti kó fún mi? Èló lẹ ti dá tí Ààrẹ Ọ̀nà Kakanfò máa fi prepare? Bóyá ó ti gbàgbé, àwa ò gbàgbé ni mo fi sọ pé tí Gani, títí Yèyé Dára bá mẹ́nu mọ́ ọ̀rọ̀ Gani, ẹ ọmọ Yorùbá, tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá gbóòórùn Gani tó bá rùn kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ flee ẹ̀. Bí alẹ́ ti gbàgbé, ọwọ́ kan tó pe Sunday Ìgbòho ló jáde síta. Ọwọ́ kan tó pe Sunday Ìgbòho ló jáde síta ní rally October 1st. Ó jáde síta. Àwọn tó sọ pé tó máa jọ jáde gan, ẹ̀rú bà wọ́n, wọn ò lè jáde. Sunday Ìgbòho jáde síta. Ibi tí Sunday Ìgbòho ti wọ̀ nìyẹn kan tó pa Dr. Borode. Mo sọ fún yín, Sunday Ìgbòho ò gbowó lọ́wọ́ anybody. Dídà ló dà tó ọmọ fi dẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ yìí ṣe lé ọmọ. Sunday Ìgbòho yìí ṣòlòṣì. Owó kíkorò ló bá yé Gani jẹ́. Ẹni bá ti ń wùwà àfẹ̀mí àfẹ̀mí, ìgbẹ̀yìn wọn yìí dára. Ìwọ ni Mr Intelligent, ìwọ ló ní strategy, ìwọ ni ààrẹ festival. Gbogbo òṣàlẹ̀ Yorùbá ló ti fi powó tán. Ògún festival, Ọya festival, Ọlọ́jọ́ festival, Ọ̀ṣun festival. Tí n bá rí ẹ tó bá wá sí Èkìtì pé wá ṣe Ògún festival, àwọn boys Èkìtì máa sọ̀kò pa ẹ́ ni, torí ara ń kan wá lọ́wọ́ àwọn ọba tó ń pa lẹ́kìtì. Oko wa tí a ò lórí ọ̀fẹ́ àti wọ̀yẹ, ó kan ọmọ Èkìtì lára. Ààrẹ Ọ̀nà Kakanfò tó wà for nothing. Níbi tó tún yà lẹ́nu ni tí àwọn tó pera wọn ní OPC ní ọ̀dà ẹ̀ bá tún fẹ́ ṣe Gani, á tún fà wọ́n lọ́wọ́ sẹ́yìn. Èyí tó bá jẹ́jẹ́ pé family náà ń gbé wọnú gbò yìí, Gani àrọ̀ lóye ni, àrọ̀ lóye. Tó bá wá àrọ̀ lóye tán, ẹni tó jẹ́ best friend ẹ̀ ló máa wá fi sí ipò yẹn. Á wá da ọ̀rìn ọ̀rẹ́ méjì, á dàrin wọn rú. We don't want it. Èmi ò mọ̀ bóyá ọmọ Tápà ni, àwọn kan ní ọmọ ẹ̀pọ̀mà ní ìbáàjẹ́ pòmà. Ohun tí èmi fẹ́ ni pé property Yorùbá tó gbélé lórí yẹ ká gbé kúrò lọ́rùn ẹ̀, tó ń gùn gàràgàrà, tó fi jẹ́ pé ó mú kí apá ẹ̀ òru gaga sókè, tí apá ẹ̀ ò wálẹ̀ mọ́, tó pera rẹ̀ ní tí ò jẹ́ ẹni tí ò lógun nìbàdàn tó lóun lógun lẹ́kọ̀ọ́. Mo gbọ́rọ̀ ẹ̀ tó sọ lánàá ẹ̀ OPC ẹgbẹ́ ajagunṣẹ́gun ni. Ogun mélòó ló ti jà? Ṣebí ó dìtẹ̀ bàbá Frederick Fáṣẹ̀hùn náà ni tó títí tí ó fi gbẹ̀mí lẹ́nu mi bàbá yẹ. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Ó dalẹ̀ ní. Ó mọ̀ pé Dúpẹ́ Onítìrí ti tú àṣírí ẹ pé ẹjọ́ dalẹ̀ bàbá yẹn ni, ẹjọ́ parọ́ mọ́ bàbá yẹn ni. Nígbà tẹ́ ṣiṣẹ́ yẹn tán, ra fọ́ ìnálẹ̀ ẹgbẹ́ wá tẹ́ wá fi parí iṣẹ́ bàbá Frederick Fáṣẹ̀hùn nígbà yẹn lọ́hùn. So mo bẹ̀ ẹ̀yin bàbá wa, ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, àárín yín pẹ́sà o. Kálá àfi tuntun tó dé, ẹ bá wa yanjú tí àwa ọmọ yín fẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ẹ fẹ́ sunrun àsùgbádùn ní gbogbo ilẹ̀ Ọ̀yọ́ pátá, torí n tó ń bọ̀ yìí, ká tètè gbógun tì ní. Àfẹ́ Gani àti Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́. We don't want him. We oyún inú gan reject ẹ̀, a reject ẹ̀ nígbà tó ti lóun ò ṣe Yorùbá Nation látijọ́ yìí. Kókó jábele, kálukú ló ń ṣe títí ẹ ní. Àwọn bàbá wa jẹ́ kó di mímọ̀ fún wa pé ènìyàn péréte ní ìṣèlú. Gbogbo wa, bí Yorùbá ṣe pọ̀ tó, kì í ṣe gbogbo wa náà la máa believe nínú Yorùbá Nation. Ṣùgbọ́n tó bá dọbẹ̀ tán, tí gbogbo wa bá jọ ń jèrè ẹ̀, ẹni tí ò bá ṣe ń bẹ̀, á máa rò pé ńgbà yẹn lọ́wọ́n dẹ̀ pè mí, mi ò jẹ́ o. Ṣùgbọ́n torí pé Sunday Ìgbòho wá ṣòkú ìyá ẹ̀, Gani ti rò pé Sunday Igboho ò ní lè wálé mọ́. Èrò ọkàn Gani nìyẹn o, pé Ìgbòho láyé kò ní lè wálé mọ́, kò ní lè níbo ilé ibo ló fẹ́ wá, wọ́n ti lé sẹ́yìn odi láyé, kó máa dábí ẹdun, kó máa rọ̀ bí òwe ni. Gani, Ọlọ́run ò jọ ẹ́. Gani, Ọlọ́run ò jọ ẹ́ o. Gbogbo àbòsí tó o ṣe, gbogbo rìkíṣí tó ta lórí májàsọ́lá, asán ló já sí. Ọlọ́run ò jọ ẹ́. Èé, Ọlọ́run ohun ṣẹ́rí láti kékeré lòun bí ti rí báyìí, kì í ṣe akó ọ̀rìn ìhìn mu akó ọ̀rìn ìdẹ́ mu gbó ìhìn mu kankan. Àìmọ̀rí kọ ló dùn mí. Tó wáyé pé mo mọ̀rí kọ ní èmi ni mo nàbà máa pè ní Dr. Orlando Ekiti Junior. Oh my God! Bàbá Gbẹ̀dú, ẹjọ́, Bàbá Gbẹ̀dú wà lára àwọn tó yẹ ká mú, torí àrà tó fi Ààrẹ Ọ̀nà Kakanfò pa ó lágbára o. Bàbá Gbẹ̀dú, Bàbá Gbẹ̀dú, Bàbá Gbẹ̀dú, ọlọ́mọjà tẹ̀. Bàbá Gbẹ̀dú ẹ̀ ní tẹ́. This man Gbẹ̀dú wà lára àwọn tí ò fẹ́ kí èrè orin Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́lẹ̀. He was one people tó máa ń defend ẹ̀, ṣùgbọ́n nígbà tó họ́ bó, Gbẹ̀dú yí òun padà pé ọmọ ọkọ lòun. Kò ní bàjẹ́ fún yín, bàjẹ́ bàbá mi Gbẹ̀dú. Ohun tí mò ń sọ náà ni wípé gbogbo àwa àpéjọpọ̀ ọmọ Yorùbá nílé lóko lájò, àtàwọn ọmọ Ọ̀yọ́mèsì tó wà lájò, àtàwọn tó wà ńlé, akégbàǹjarì lọ sọ́dọ̀ àwọn bàbá wa Ọ̀yọ́mèsì wípé kán bá wa rọ Gani lóyè, àfẹ́ Gani lóyè mọ́. Èrè ìdí rèé: láti 2001 tí wọ́n ti pa bàbá wa Bọ́lá Ìgè, not know pé Gani Adams máa ẹni tó pa bàbá yẹn, kò dẹ̀ sọ. Tá a bá ní ká máa tú dáadáa, Gani wà lára àwọn tó pa Bọ́lá Ìgè, torí pé ó mọ àwọn tó pa bàbá yẹn, kò sọ̀rọ̀ síta. Ìkejì, ó ní Sunday Ìgbòho lọ́wọ́ nínú àwọn tó pa Bọ́lá Ìgè, kò dẹ̀ pariwo síta láti jẹ́ pé Sunday Ìgbòho ó jẹ́ kan nínú àwọn tó pa Bọ́lá Ìgè o. Ṣùgbọ́n nísinsìnyí, nígbà tí owú kíkorò dé, ẹ má gbàgbé voice message yẹ, 2021 ló ti jáde síta kó tó lọ attack ilé olóyè Ìgbòho. Ìyẹn ni pé tá a bá wádìí ẹ̀ dáadáa.